Ìwọ tó pọ̀ nípa tagbára, gbọpẹ́.
Àmín.
Ìwọ tó pọ̀ nípa tagbára, gbọpẹ́.
Àmín.
Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, gbọpẹ́.
Àmín.
Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́, gbọpẹ́.
Àmín.
Olúwa, gbọpẹ́.
Àmín.
Olúwa, gbàyìn.
Àmín.
Ìwọ la fẹ́ rí fara rẹ hàn.
Àmín.
Ìwọ la fẹ́ kó fọhùn fara rẹ hàn.
Àmín.
Ṣìyanu ńlá.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́, ìwọ ló níṣẹ́, ṣiṣẹ́ rẹ lónìí.
Àmín.
Ẹ̀mí Mímọ́, ìwọ ló níṣẹ́, ṣiṣẹ́ rẹ lónìí.
Àmín.
Nínú ayé ẹnìkankan, ṣiṣẹ́ rẹ.
Àmín Jésù.
Olódùmarè, parí iṣẹ́ rẹ.
Jésù.
Ṣàtiṣẹ́ tán rẹ lọ́wọ́, Olódùmarè.
Àmín Jésù.
A ó sì yìn ọ́ lógo.
Àmín Jésù.
A ó gbé ọ ga.
Àmín.
A ó yìn ọ́ lógo.
Àmín.
A ó gbé ọ ga.
Àmín.
Gbogbo ògo àtọ́lá yóò sì jẹ́ tiwọ Jésù.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Iṣẹ́ lórí ayé rẹ.
You have to praise God for His love work over your life.
Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́lọ́run fún àánú rẹ̀ lórí ayé rẹ ni.
I want you to thank God for His mercy over your life.
Bẹ́ẹ̀ ká dúpẹ́ fọwọ́ agbára Ọlọ́run lórí ayé rẹ sẹ́.
I want you to thank God for the power of God over your life.
Pé Jésù ṣe o.
That Jesus, thank you.
Ẹni mọ Ísírẹ́lì, ò mọ̀ ṣe.
The one of Israel, thank you.
Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́.
The Holy One of Israel, thank you.
Wọ́n tó pọ̀ nípa tagbára, mo gbé ọ ga lọ́wọ́.
You that is mighty in power, I exalt you.
Mo fẹ́ kó o gbé Jésù yìí ga fún iṣẹ́ rẹ̀.
I want you to exalt this Jesus for his work.
Mo fẹ́ kó o yin Jésù yìí fún iṣẹ́ rẹ̀ tí
I want you to praise this Jesus for his work.
Mo fẹ́ kó o yìn fún àrà tí ó fa ayé rẹ̀ dá.
I want you to thank him for what the wonders he's going to do in your life.
Ọba tí ó ṣàánú rẹ̀ tọmọtọmọ.
The one that will have mercy over you and your children.
Ọba tí ó ṣàánú ayé rẹ̀ sẹ́.
The one that will have mercy over your life.
Ọba tí ó fi wọn lé ọ lọ́wọ́.
The one that will give you good things.
Mo fẹ́ kó o gbé Ọlọ́run yìí ga.
I want you to exalt this God.
Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́.
The Holy One of Israel, I praise you.
Fún oore rẹ̀ nú ayé mi.
For your good job in my life, I praise you.
Fún oore rẹ̀ nú ayé àwọn ọmọ mi.
For the goodness over my life, I praise you.
Fún oore rẹ̀ nú ilé mi gbogbo.
For your goodness over my life, I praise you.
Olúwa, mo yìn ọ́.
Lord, I praise you.
Olúwa, mo gbé ọ ga.
Lord, I praise you.
Ọlọ́run fẹ́ kó yin Jésù yìí.
Children of God, praise this Jesus.
Fẹ́ kó gbé Jésù yìí ga sẹ́.
Exalt this Jesus.
Pé aláàánú rẹ ni.
That he is the merciful one.
Pé yóò ṣàánú fún ọ lónìí.
That will have mercy over your life.
Pé yóò ṣàánú lórí àṣẹ. Jésù, mo yìn ọ́.
For all the goodness.
Oore gbogbo.
For all the good things.
Oore gbogbo.
For all the good things.
Oore gbogbo.
For all the good things.
Fún oore àlàáfíà.
For the goodness of peace.
Oore ìbùkún.
For the goodness of blessings.
Oore àṣeyọrí.
For the goodness over my children.
Lórí ayé mi gbogbo. Lórí ayé àwọn ọmọ mi.
Over my children.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Exalt this Jesus.
Ẹ kó gbó ohùn rẹ sókè.
I want you to lift up your voice before the in the presence of Lord.
Níwájú Olúwa. Pé Jésù ṣé o.
That Jesus, that Jesus, That Jesus.
Jésù ṣé o. Ẹni mọ Ísírẹ́lì ò ṣé. Ẹni mọ Ísírẹ́lì ò ṣé. Ẹni mọ Ísírẹ́lì ò ṣé.
Phone is muted.
Huh?
The phone line mute. Is it muted? The phone.
Why?
Can Uncle said it can't hear.
Oh, okay. The phone line. No, the phone line is on. The phone line, yeah, is
It's muted. Which phone line?
You mean the phone line or the Facebook? Can you hear me on the Facebook? Which the phone line? Hello? Oh, be me. Is it? They can hear. Olúwa ṣeun.
Lord, I thank you.
Olúwa ṣeun.
Lord, I thank you.
Olúwa ṣeun fún oore ńlá.
Lord, I thank you.
Olúwa ṣeun fún àánú rẹ lórí ayé mi.
Lord, I thank you.
Somebody thank the Lord right now. Ẹ̀yàn kan gbóhùn rẹ sókè níwájú Olúwa. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí.
I want you to praise this God.
Jésù ṣeun.
Jesus, I thank you.
Aláàánú mi ò mọ̀ ṣe.
My merciful, I thank you.
Aláàánú mi ò mọ̀ ṣe.
Merciful one, I thank you.
Aláàánú mi ò mọ̀ ṣe.
The merciful God, I thank you.
Aláàánú mi ò mọ̀ ṣe.
The merciful God, I thank you.
Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga sẹ́.
I want you to praise this
Kábíyèsí o ṣeun.
King, I praise you.
Kábíyèsí o ṣeun.
King, I praise you.
Kábíyèsí o ṣeun.
King, I praise you.
Kábíyèsí rẹ.
Jesus, I praise, I exalt you.
Fòrè gbogbo. Ọlọ́run Kábíyèsí bàbá mi o.
Ayérayé.
Kábíyèsí rẹ. Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́ o. Arúgbó ọjọ́.
Ọlọ́run àgbàlagbà.
Ìwọ lọ́ba tí.
Ọba tí kò ní pẹ̀kun. Ọba láéláé.
Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun. Ọba láéláé bàbá.
Bàbá, ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun. Alágbára bàbá mi sẹ́ o.
Ìwọ lọba tí kò ní pẹ̀kun.
Ọba láéláé. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Jésù.
I want to thank you, Jesus.
Jésù ṣé o.
Jesus, thank you.
Olùgbàlà ó máa ṣe é.
My Savior, thank you.
Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run.
Jesus, thank you.
Ọba mi ò mà ṣe o.
My King,
Kábíyèsí o ṣé o.
My King, I thank you.
Olódùmarè ẹ̀ sábà o. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Tí n bá ronú jinlẹ̀ bàbá. Oore ńlá lórí ọmọ, lórí aya, lórí ẹbí. Láyé mi, Olúwa ẹ ṣé. Ó yá dúpẹ́. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Kábíyèsí. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Mo fẹ́ kó ní. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Ó yá bàbá o. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ah, kábíyèsí o, ẹ ṣé o. Ọwọ́ rẹ dàṣẹ́. Ijó ọpẹ́ rẹ sẹ́.
Dance before the Lord.
Ijó ọpẹ́ rẹ sẹ́.
Dance before the Lord.
Kábíyèsí o. Kábíyèsí o. Ẹ ṣé o. Ayérayé o máa ṣe o. Bàbá mímọ́ ó máa ṣe o. Bàbá mímọ́ ó máa ṣe o. Bàbá mímọ́ ó máa ṣe o. Óyá óyá kábíyèsí o. Lórí ayé wa kábíyèsí o. Ẹ ṣé o. Ọba mímọ́ ó máa ṣe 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 o. Kábíyèsí o. Alágbára gíga, ọba ìmọ́lẹ̀, ayérayé, Olódùmarè bàbá mi àgbà, asọ̀rọ̀ṣẹ, ọba tó lágbára lórí ohun gbogbo, ipá mi, agbára mi, ìmọ̀ wa, òye wa ṣẹ́, kábíyèsí o. Olódùmarè ó mọ̀ ṣe kábíyèsí o. Bàbá mímọ́ ó máa ṣe o. Bàbá mímọ́ ó máa ṣe o. Kábíyèsí o.
Olúwa, mo mọpẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọpẹ́ wá o. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Àkọ́, àkọ́, àkọ́ lè sí ọ ìfẹ́ tó wà. Ẹni tó wà nínú májẹ̀mú Ọlọ́run. Àkọ́, àkọ́, àkọ́ lè sọ agbára ẹni tí. Agbára ẹni tí. Owó wá sàn tó wọ́ wá sàn o. Àkọ́, àkọ́, àkọ́ lè olùtọ́jú mi. Bàbá onítọ́jú mi lèmi fọwọ́ pẹ́ fún. Onítọ́jú mi lèmi fọwọ́ pẹ́ fún. Jẹ́ rojú ẹkún rárá, kò má jẹ́ rẹ̀ yóò ṣe ó jàre. Táyọ̀tayọ̀ lèmi àti lèmi wà ó. Onítọ́jú mi lèmi fọwọ́ pẹ́ fún. Ó yá, onítọ́jú mi lèmi fọwọ́ pẹ́ fún. Onítọ́jú mi lèmi fọwọ́. Kò máa jẹ́ ìrójú ẹkún rárá. Kò máa jẹ́ ẹ̀fẹ́ òṣè òjàre. Tayọ̀tayọ̀ lèmi àti lèmi wà ó. Onítọ́jú mi lèmi fọ́. Alágbára ó mà ṣe o. Olódùmarè ó mà ṣe. A yìn ọ́ fún iṣẹ́ rẹ, bàbá mímọ́.
Praise you for your job.
A yìn ọ́ fún ògo tí ń bẹ ní orúkọ rẹ sẹ́.
Thank you for the glory that is there in your name.
Agbára tí ń bẹ ní ọ̀rọ̀ rẹ.
For the power that is there in your word.
Ọ̀rọ̀ àṣẹ rẹ, bàbá mímọ́.
Power of authority is there in your word.
Mo ní Jésù. Mo fẹ́ kó gbé Jésù ga sẹ́.
I want you to exalt this Jesus.
Onítọ́jú mi lèmi fọ́ pẹ́ fún. Onítọ́jú mi lèmi fọ́ pẹ́ fún. Má jẹ́ n rojú ẹkún rárá. Kò má jẹ́ ẹ̀ ò ṣe ó jàre. Tayọ̀tayọ̀ lèmi àti lèmi wà o. Onítọ́jú mi lèmi fọ́ pẹ́ fún.
Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún.
Lójú ẹkún rárá. Ọmọdé ẹ̀ ò ṣe ó jàre. Tayọ̀tayọ̀ lèmi àti lèmi wà o. Onítọ́jú mi lèmi fọ́ pẹ́ fún. Ó yá, bàbá mo dúpẹ́ látòrí mi dé sàlẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ ni bàbá mo dúpẹ́ o. Bàbá mo dúpẹ́ látòrí mi dé sàlẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ ni bàbá mo dúpẹ́. Bàbá mo dúpẹ́ látòrí mi dé sàlẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ ni bàbá mo óyá óyá o. Látòrí mi dé sàlẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ ni bàbá mo dúpẹ́. Bàbá mo dúpẹ́ látòrí mi dé sàlẹ̀ o. Iṣẹ́ ọwọ́ rẹ ni bàbá mo dúpẹ́ o. Látòrí mi dé sàlẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ ni bàbá mo dúpẹ́. Ìyá, mo fẹ́ kó dúpẹ́ orí Ọlọ́run alààyè sẹ́. Mo fẹ́ kó dúpẹ́ orí Ọlọ́run sẹ́. Bàbá mo dúpẹ́ látòrí mi dé sàlẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ ni bàbá mo dúpẹ́ o.
Mo dúpẹ́ látòrí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni bàbá mo dúpẹ́.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo sẹ́. Ó ṣeun òní o, ó ṣeun gbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Mo dúpẹ́ àná o, mo dúpẹ́ òní o, ó ṣeun gbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo sẹ́. Ó ṣeun òní o, Ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Ó ṣeun àná o, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo ṣá.
Ó ṣeun àná, ó ṣeun òní o.
Ó ṣeun gbàkúgbà,
Ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná, ó ṣeun òní o. Ó ṣeun gbàkúgbà,
Ó ṣeun ọjọ́ gbogbo. Alààyè lèmi máa yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́. Èmi kì í ṣe lóní Olúwa ó. Alààyè ni ó máa yìn ọ́. Alààyè. Ó yá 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 yìn ọ́. Èmi kì í ṣe lóní Olúwa. Alààyè ni ó máa yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́. Èmi kì í ṣe oní Olúwa ó.
Alààyè ni ó máa yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́.
Èmi kì í ṣe oní Olúwa o. Alààyè ni ó máa yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́. Alààyè ni ó máa yìn ọ́. Èmi kì í ṣe oní Olúwa o.
Alààyè ni ó máa yìn ọ́.
Alààyè.
Alààyè ni ó máa yìn ọ́.
Alààyè ni ó máa yìn ọ́. Ṣé oní Olúwa? Èmi kì í ṣe oní Olúwa o. Oní Olúwa. Mo fọ́pẹ́ fún wọn o. Mo fi ìyìn fún wọn o, bàbá. Alágbára iṣẹ́. Ọlọ́run, iṣẹ́ kàn ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀mí Mímọ́, níbo ló wà?
Holy Spirit, where are you?
Iṣẹ́ ti kàn ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Now time for you.
Àwọn èèyàn ti dé.
Your people are come.
Ó yá, gba iṣẹ́ rẹ ṣe.
Now take control.
Ó yá, fọhùn agbára jáde.
Speak in your powerful might.
Fọhùn agbára.
Speak now.
Fọhùn agbára jáde.
Speak mightily.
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 Ó ẹ gbé orí yín sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Ó yá, ẹ gbórí yín sókè. Ọba ògo wọlé wá. Ó ẹ gbórí yín sókè. Ah, ọba mi ti dé. Gbogbo lẹ̀kùn gbogbo lórúkọ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí.
Every door now.
Ẹ gbé orí sókè lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Lift up your head, O ye gates.
Gbogbo ayé gbogbo.
Every place.
Ẹ gbé orí sókè lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lift up your head now.
Gbogbo òǹkóhùn.
Every voice.
Ẹ gbé orí sókè lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lift up your head now.
Gbogbo agbára kágbára.
Every power.
Ẹ gbé orí sókè lọ́wọ́lọ́wọ́.
Lift up your head now.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Yẹ́nì kàpíù ṣàyà. Bóyá ẹ gbé orí yín sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ó yá, ọba mi ti dé. Ó dé, ẹ gbórí yín sókè. Ó ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbé orí yín sókè o. Ọba ògo wọlé wá. Jésù, ẹ gbé orí yín sókè. Ah! Ọba mi ti dé, ó ti dé, ẹ gbórí yín sókè. Gbogbo agbára ọba ògo wọlé wá. Ó ti dé, ẹ gbórí yín sókè. Ọba mi ti dé, alágbára ẹ̀yà Júdà o, kìnìún dé, ẹ̀yà Júdà o. Jésù ní jẹ́bẹ̀.
Jesus
Ní kàpíù ṣàìdá. Alágbára bí àrá o. Ẹ̀yà Júdà bàbí rí.
Àyílíkè bẹ́rù sáyẹ̀lẹ̀ káríà. Lè bẹ̀rù sẹ̀tẹ̀ ní bẹ̀rù sàtẹ̀lẹ̀ o. Na mẹ́ni mẹ́rù sàlí bẹ̀rù sẹ̀tẹ̀ yàrá. Lè bẹ̀rù sẹ̀tẹ̀ ní bẹ̀rù sẹ̀tẹ̀. Ó dé, ó dé, àmàládé ewúradé o. Ó dé, àmàládé ewúradé. Ó dé, ó dé, àmàládé ewúradé o. Ó dé, ó dé, àmàládé ewúradé o. Ó dé, ó dé, àmàládé ewúradé o. Ai, àkàkàlíà. Mo ní Jésù dé, ọmọládé ewúradé o. Àgbàlagbà, ẹ̀mí àbábíkúsà. Ó dé, ó ti dé o, ó ti dé. Ọmọládé ewúradé o. Ó dé, ọmọládé ewúradé. Ai, dàdàdàdàdà ní kàpárùsàdà. Alágbára ńlá ṣe tótótótótótó. Èkéde àbàkàbà, ìyanu lolúwa. Ìyanu lolúwa. Ó ń bẹ láyé, ìyanu lolúwa. Ó ìyanu lolúwa. Ó ń bẹ láyé. Ó ìyanu lolúwa. Ó wá ṣe ìyanu, ìyanu lolúwa. Láyé wa bàbá. Olúwa ṣe ìyanu o. Nínú ilé wa o. Ọmọ lè rí bẹ́ẹ̀ láyé rẹ̀ o. Jésù. Alágbára bẹ́ẹ̀ láyé rẹ̀ sẹ́ o. Alágbára ńlá. Oníkábíyèsí o bàbá mi. Ìpàkálíà. Alágbára o. Abániṣẹ́ òde ọ̀run. Ó bẹ́ẹ̀ láàyè. Atú ayé ẹni sílẹ̀ bàbá mi. Àkàyàdà lè bẹ̀rù sàdá. Ó yá ayérayé bẹ́ẹ̀ láàyè rẹ̀ sẹ́ o. Kábíyèsí ńlá. Jésù. Oní Jésù. Alágbára gíga bàbá mi ńlá. Ó lè ṣe ohun gbogbo, ó lè ṣe ohun gbogbo. Orúkọ rẹ̀ ga o. Àjàkiri àkàbíyè sàdá. Ó ní àwọn aláyè rẹ̀ sẹ́ o. Kábíyèsí. Ó bẹ láàyè rẹ̀ o. Ó bẹ láàyè. Mo ní kábíyèsí bẹ láàyè. Ó bẹ láàyè. Alágbára bẹ láàyè rẹ̀ o. Jésù. Mo ní Jésù. Ó mo ní Jésù. Ilé àbàkú sàtẹ́lẹ̀ àná. Ó bẹ láàyè rẹ̀ o. Ó ìyanu ló. Ó bẹ láàyè rẹ̀ o, ìyanu lolúwa. Ìyanu lolúwa. Bẹ́ẹ̀ kò múra dáadáa lọ́wọ́lọ́wọ́ báyìí.
I want you to start preparing now.
Torí pé Ọlọ́run yóò tú ọ sílẹ̀.
God will lose you.
Ọlọ́run yóò tú ọ sílẹ̀.
God will lose you now.
Ó ní nǹkan tí mò ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí.
There's something I'm seeing now.
Màá sọ fún gbogbo wa, ẹni tẹ́ wà bí ẹ̀kan náà múra.
Those who are here, you have to.
Ẹ̀yin kan tẹ́ wà bí tí mo wà yìí.
Those who are here now, be prepared.
Ẹ̀ka iṣẹ́ ọkàn yín pa.
Open your heart.
Wọ́n tó ṣe wà nílò báyìí gangan.
Those who are right at home, I want you to be prepared.
Bẹ́ẹ̀ kò múra dáadáa. Gbogbo ogun èèyàn kó parẹ́ nínú ayé yín pátá.
Every problem caused by people, may he be destroyed in your life.
Gbogbo ogun èèyàn kó parẹ́ nínú ayé yín lónìí.
Àmín Jésù.
Kógun èèyàn tẹ́ parí èèyàn láti di alágbára.
Before the human being problem can be destroyed, you have to be powerful.
Ẹ porúkọ Jésù mi tẹ́ wá sẹ́.
You have to call Jesus where you are.
Olúwa sọ mí di alágbára.
Father, make me a powerful man.
Olúwa, sọ mí di alágbára.
Father, make me a powerful man.
Olúwa, sọ mí di alágbára.
Make me a powerful man.
Olúwa, sọ mí di alágbára.
Father, fortify me.
Olúwa, sọ mí di alágbára.
Make me a powerful man.
Olúwa, sọ mí di alágbára.
Make me a powerful man.
Kí ìpín mi kó má bàa gbàbọ̀dè.
So that my destiny Make me a powerful man.
Olúwa, sọ mí di alágbára. Kí ipa ayé má bàa ká mi sẹ́.
Power will not be
Olúwa, sọ mí di alágbára. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù mi tó wà. Agbára Ọlọ́run wọnú ayé mi wá. Olúwa, gbé ìpín mi wọ̀ láyé. Wọrí mi gbàgbára. Ọmọ náà sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, kàtàkàtàkàtà kò bẹ̀rù sẹ̀tẹ̀kẹ́bà. Ọlọ́run gbàdúrà sẹ́. Ó yá, ayé mi gbàgbára, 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 ayé mi gbàgbára. Ó yá, orúkọ Jésù, empowered me, empowered my life. Orúkọ Jésù, ìwọ orí mi gbàgbára, kò gbúdọ̀ burú, kò gbúdọ̀ gbàgbọ́dé ní orúkọ Jésù. Àmọ́ náà lanu kò gbàdúrà. Ayé mi gbà, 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 ayé mi gbà ní orúkọ Jésù. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Agbára mẹsọ tótótótótótótóríaba máa ṣíkẹlẹ bó ka pírù sọkàtàlíà. Ẹ pọ orúkọ Jésù.
Name of Jesus.
Agbára Ọlọ́run wọnú ayé mi lọ.
Come into my life.
Olúwa, sọ mí dálágbára.
Make me a powerful man.
Kí ayé má bàa dà pé mi rú.
So that people will not destroy my
Kí ayé má bàa yí tèmi mọ́lẹ̀.
So that people will not Call the name of My life.
Ẹ pọ orúkọ Jésù. Ìwọ ayé mi gbàgbára. Ọmọ Ọlọ́run sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Máa sọ tó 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 tẹ máa yẹ kẹtẹlẹbọ gbàdúrà sẹ. Olúwa, sọ mí dálágbára. Olúwa, sọ mí dálágbára ní orúkọ Jésù. Máa ṣí kẹtẹlẹbọ kàpá. Ọlọ́run lánàá kó gbàdúrà sẹ. Sọ fún Jésù, sọ mí dálágbára ní orúkọ Jésù. Olúwa, sọ mí dálágbára. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Sọ mí dálágbára ní orúkọ Jésù. Sọ mí dálágbára ní orúkọ Jésù. Máa tètè lẹ́bọ̀. Ó yá, gbàdúrà ní kàbẹ̀rù sàtà. Ó yá, orúkọ Jésù. Máa tó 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 ní kaba. Ayé mi gbàgbà. Empowered me, empowered my life. Mo fẹ́ ṣe rere ní orúkọ Jésù. Ó yá, sọ fún Jésù. Olúwa, sọ mi lágbára. Olúwa, sọ mi lágbára. Orí mi ò gbúdọ̀ burú, ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́ ní orúkọ Jésù. Lè bẹ̀rù sàtà. Agbá ń bẹ lọ́wọ́ rẹ, bàbá, ní orúkọ Jésù. Agbá ń bẹ lọ́wọ́ rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo ogun tó lé mi wọnú àdúrà yìí.
Every problem that follow me right into this prayer.
Ohun tó bá mi wọnú àdúrà yìí sẹ́.
Every problem that follow me into this prayer.
Ẹ má jẹ́ ó bá mi jáde.
It must not go with me.
Ohun tó tẹ̀lé mi wọlé wá.
What comes in with me?
Olúwa, ẹ mú mọ́lẹ̀ láàárọ̀ yìí.
Father, destroy it this morning.
Olúwa, ẹ mú mọ́lẹ̀ láàárọ̀ yìí.
Destroy it this morning.
Wo ogun ayé mi o.
You, the problem of my life.
Ó yá, pẹ̀yìn dàṣẹ́.
Now turn back to me.
Ní mẹ̀ṣíta ogun ayé mi o.
The problem of my life.
Ẹ o tó pẹ̀yìn dà láti ṣiṣẹ́ lọ.
Turn back for me.
Ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù sẹ́. Ogun ayé mi kó pẹ̀yìn dà. Ogun ayé mi pẹ̀yìn dà ní orúkọ Jésù. Máa tètè díà máa ṣí kélébò máa sọ tó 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 ní kẹ́bò. Lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Ogun ayé mi pẹ̀yìn dà. Máa sọ tó tó ní kaba la perusata lè perusetelebo máa tó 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 ní kaba. Ó yá, gbàdúrà. Ogun ayé mi pẹ̀yìn, ogun ayé mi pẹ̀yìn dà ní orúkọ Jésù. Ask the Lord your battle to turn back from you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ má gbàgbé náà, 77, 27 people.
Do not forget 27 people.
Agreement ni, kò ṣe pé Olúwa sọ fún mi o.
Agreement. Not that Jesus, not that Lord tells me.
Pé Olúwa sọ fún mi pé kì í ṣe 27 tí o kò bá mi sọ yẹn.
The Lord does not.
Agreement lájọ ní.
It's an agreement we have.
Tó bá ti wá ní àdúrà,
When you come into prayer,
we follow by days to share it.
Follow days to share it.
Wọ́n pè ní ọjọ́ kan a máa share lọ́jọ́ kan.
When it's one day, we share it one day.
Ẹ pé ọjọ́ 2 a máa share. Agreement Pastor, Olúwa sọ pé kò sọ fún mi o.
If it is 2 days, we share it. God didn't tell me that.
Ṣùgbọ́n ẹ ṣe.
But Do it.
Bí pé tó bá gbà wòlíì, tó wòlíì bá kọ́ lè sọ̀rọ̀ ńgbà mi, tó bá kọ̀ gbà tó wọ́n pé mo kó jẹ́ ló gbà.
So if you accept, Prosper in the name of prophet.
Wàá jèrè wòlíì.
You shall receive the reward of the prophet.
Ohun tó sọ fún wọn ohun tó sọ nìyẹn.
That is what Bible tells us.
Tó ọkọ̀ náà mú pàpàpà fi ránṣẹ́ pàpàpà.
So kindly share it.
Ayérayé, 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 gbà mí lọ́wọ́ ọ̀tá. Ayérayé, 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 gbà mí lọ́wọ́ ọ̀tá tó ní kí ni. Ó yá, ayérayé, ayérayé,
Ayérayé,
ayérayé, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá tó ní kí ni. Ogun ayé tó yí ayé ẹni ká o.
ayérayé, ayérayé, ayérayé,
Bàbá, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá tó ní kí ni. Ogun ayé tó bá já ayé ẹni sí òwò láyé.
ayérayé, ayérayé, ayérayé.
Ọlọ́run gbà mí o. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá tó ní kí ni. Mo fẹ́ kó ké pe Ọlọ́run ní o àṣẹ. Mo fẹ́ kó bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ayé rẹ ni. Òun ni ayérayé tó lè gba ayé ẹni lọ́wọ́ ogun o. Òun ni ayérayé tó lè tú ayé ẹni sílẹ̀. Òun ni alágbára o. Ta ló bá gómìnà jẹ́ orúkọ? Yíká bàbá sádà, a former governor tó kú ẹ bá tó bá wù tó ẹ pé wọ́n ni. Múra dùà múra sádùà rẹ, a former governor ni. Ẹ o, tó bá ní orúkọ náà àdúrà ìkó orúkọ yẹn ni o. Bàbá, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá tó ó. Ayérayé, bàbá o, ayérayé, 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 gbà mí lọ́wọ́ ọ̀tá tó tì ní. Ọ̀tá tó fẹ́ bá ayé ẹni ṣe yẹ̀yẹ́ láyé.
The enemy that wants to ridicule your life.
Ọ̀tá tó fẹ́ lójú ti ṣe ẹni láyé sẹ́.
The one that wants to put you into shame.
Gbogbo agbára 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 tí bá ìṣerere jà.
The power that is fighting with good things in your life.
Gbogbo agbára tó fẹ́ lójú ti ayé ẹni o.
The power that wants to put you to shame in life.
Gbogbo ogun tó fẹ́ bá ayé ẹni ṣe yẹ̀yẹ́ láyé.
Every problem that wants to make you
Gbogbo agbára fìyà jẹ ayé ẹni bàbá.
The power that wants to make you suffer.
Ó yá, gbà wá o, Olódùmarè ńlá. Ó yá, tú wá sílẹ̀, Ọlọ́run mi.
Father, release us.
Ó yá, ayérayé, ayérayé, bàbá, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá tó tì ní. Ó yá, ó yá o. Ayérayé, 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 gbà mí lọ́wọ́ ọ̀tá tó tì ní. Ọ̀tá tó ti ayé ẹni o. Ọ̀tá tí ò fẹ́ kí ayé ẹni ṣe rere.
The power that doesn't want you to do good.
Ọ̀tá fìyà jẹ ayé ẹni tọmọtọmọ.
The power that suffers one's life with his children.
Ọ̀tá tí ò fẹ́ kí ayé ẹni lọ o.
The power that doesn't want you to go.
Jésù.
Jesus.
Ayérayé, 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 gbà mí lọ́wọ́ ọ̀tá tó tì ní bàbá. Ayérayé,
Ayérayé, ayérayé, ayérayé,
ayérayé, ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá tó tì ní. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá tó tì ní bàbá.
ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá tó.
Mo ní ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá fàyà jẹni iṣẹ́ o.
Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá tó.
Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá tó fà kẹ̀kẹ́ sáyé ẹni. Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá.
Ọ̀tá tó.
Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá tó tì ní o.
Ayérayé, gbà mí lọ́wọ́ ọ̀tá tó.
Bàbá, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o. Ìṣe mi léṣe, ó yá, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Olúwa, àwọn ọ̀tá mi kan bẹ̀rẹ̀ sí bára wọn jà.
May my enemies start fighting each other.
Àwọn ọ̀tá rẹ̀ kan bẹ̀rẹ̀ sí yọjú síra wọn.
May your enemies start fighting against each other.
Wọ́n na pópó mórí ara wọn sẹ́.
May them start beating each other.
Wọ́n bẹ̀rẹ̀ sí na pópó mórí ara wọn sẹ́.
May they start beating each other.
Bàbá, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe. Bàbá, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn síra wọn.
Kóra wọn jọ láti ṣe mí léṣe. Ó yá, jẹ́ n gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ n gbélé gbọ́. Orúkọ tí mo ní ni mo orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ẹ forí. Ó yá, ó yá, ó yá, ẹ forí gbárí o. Orúkọ tí mo ní ni mo orúkọ Jésù. Agbára tí ó yá o. Ṣó lè sọ? Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ó yá, yá, yá o. Lórúkọ Jésù, ẹ forí gbárí o. Ọ̀pọ̀lọpọ̀ kò lè sọ. Tó mọ̀ pé o ti ń tọ̀ nǹkan lá.
You have,
Ó sì mọ̀ pé o sì ń tọ̀ nǹkan lá.
I know that you have actually made
So o lè sọ tọkàntọkàn.
You cannot say from your heart.
Ó yá. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ó yá, yá o. Orúkọ Jésù, ẹ forí gbárí o. Mi gbọ́. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí o. Orúkọ Jésù, ẹ forí gbárí o. Olúwa, mú idà rẹ jáde lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bring out your sword now.
Ìpànádà idà Ọlọ́run jáde lọ́wọ́lọ́wọ́ báyìí.
Sword of God is coming out right now.
Ibi tó o bá rán idà yẹn sí, Olúwa yóò lọ bẹ̀.
Wherever you send that sword to,
Yóò sì gé àwọn ọ̀tá rẹ wẹ́lẹ́wẹ́lẹ́.
I will scatter your enemies.
Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Àìkàkáyà. Orúkọ Jésù, ẹ forí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Mi gbọ́. Orúkọ Jésù, ẹ forí gbárí o. Ó yá, ó yá, ó yá, ó yá. Arábìnrin, múra dáa.
You, this woman,
Ogun tó ń lé ọ kiri kó padà.
every problem following you.
Ogun tí ò fẹ́ kí àṣeyọrí ṣe kó wọlé.
The power that doesn't want you to do
Ogun tí ò fẹ́ kí ìṣerere kó jóná ní ọgbà wà.
Every power that doesn't want you to
Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára nígbà ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Àyíkáyà. Orúkọ Jésù, ẹ forí nínú ọdún yìí, ó yá yá. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá níbo lẹ wà? Àyíkàlárì kàpáyà. Orúkọ Jésù, ẹ forí gbárí o. Mi tí ì gbọ́ dáadáa. Mi tí ì gbọ́ dáadáa.
I have not heard you very well.
Mo fẹ́ kí Ọlọ́run kó mú idà tó nà jáde yìí.
I want that God to take that sword out now
Kó mú lọ síbi tí àwọn ọ̀tá rẹ̀.
and take it to where your enemies are.
Kó mú lọ síbi tó ti ń ṣe ọ́.
And take it to where And
Kó jà fún ọ sẹ́. Ó yá, ó yá, ó yá, mi gbọ́. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Àìkàpáyà. Orúkọ Jésù. Ẹ forí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi. Ìdí àrọ́mọbí máa já. Orúkọ Jésù. Ẹ forí gbárí o. Arábìnrin tó wọ́n mọ̀ yẹn, múra dáadáa kó pè jáde. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi. Níbo lẹ wà? Àìkàtáyà. Orúkọ Jésù, ẹ forí gbárí o. Ó yá, sọ bẹ́ẹ̀. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ìyá ajá lónìí. Orúkọ Jésù, ẹ forí gbárí o. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ah! Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá lórí ọmọ rẹ. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ní ìgbà kejì sí.
Mi gbọ́ ìgbà kẹ́. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí. Ó yá, ó yá. Ó ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì. Ó wá tú mi. Ó ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ sẹ́ o. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀. Lónìí bàbá mímọ́. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì. Ó wá tú mi sílẹ̀. Ó yá. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì. Ó wá tú. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ sẹ́ o. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì. Ó wá tú mi sílẹ̀. Ó wá tú ayé mi sílẹ̀ o. Ó wá wá sílẹ̀ o. Lórí ọmọ, lórí aya, lórí iṣẹ́. Ó yá, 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 ó yá. Nínú ayé rẹ ni. Ó yá o. Ó wá tú. Ó yá, lórí iṣẹ́ rẹ ni. Ó wá tú. Eli àkàbẹ́rù sàtọ́bẹ̀rù sẹ̀tẹ̀. Ó wá tú mi sílẹ̀. Ó wá tú mi sílẹ̀ sá. Ó wá tú ayé mi sílẹ̀. Ó wá tú iṣẹ́ mi sílẹ̀. Ó wá tú ayé ọmọ rẹ sílẹ̀ lọ́wọ́. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tó ṣàn. Ẹ̀yà kàfídà. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tó ṣàn. Ìlíà. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tó ṣàn lórí igi àgbélébùú. Ó yá, tú ayé wa sílẹ̀ o. Ó yá, tú ayé ọmọ rẹ wá sílẹ̀. Ó yá, kó wá tú mi sílẹ̀ o. Kó wá tú mi sílẹ̀ sá. Kó wá tú mi sílẹ̀ o. Kó wá tú mi sílẹ̀ o. Kó wá tú mi sílẹ̀ o. Olódùmarè ńlá bàbá mi. Kó wá tú. Gbogbo ìdè ẹ máa já lórúkọ Jésù. Gbogbo ìdè máa já lórúkọ Jésù. Gbogbo ìyà ní, gbogbo ìyà ẹ̀jẹ̀ lórúkọ Jésù. Ó yá, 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 ó yá. Ẹgbẹ́ Ọlọ́run kó tú ayé ẹ̀ sílẹ̀. Ó yá lórúkọ Jésù. Ó yá, agbára yẹn sọ̀kalẹ̀ wá. Ó wá tú. Ó yá, gbogbo ìdè ẹ já lórúkọ Jésù. Ọwọ́ agbára kó bà lé ayé àwọn yẹn. Ọwọ́ ògo kó bà lé ayé àwọn yẹn. Ọwọ́ ìyanu kó bà lé ayé àwọn yẹn. Ìrì àkàbáyé. Ọwọ́ agbára kó bà lé ayé àwọn yẹn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kó wá tú mi sí. Kó wá tú. Ó yá, kó wá tú ayé mi sílẹ̀ bàbá mi. Jésù. Ìkàtàyà. Oní Jésù. Ó yá, ayé rẹ kó gba ìtúsílẹ̀. Kó wá tú mi sílẹ̀. Ayé rẹ kó gba ìtúsílẹ̀. Kó wá tú mi sílẹ̀. Iṣẹ́ rẹ kó gba ìtúsílẹ̀. Ìlà. Ayé rẹ kó gba ìtúsílẹ̀. Ayé rẹ ò gbọdọ̀ lófo mọ́ láyé. Ó Jésù. Alágbára wọlé wá o. Lórí ayé àwọn yẹn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó lórí ayé àwọn yẹn. Ó yá, ó yá, ó yá. Lórí ayé àwọn yẹn. Ó yá, ó yá, ó yá, ó yá. Lórí ayé àwọn yẹn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lórí ayé àwọn yẹn. Ó yá, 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 bàbá mi. Àyíká pàlítà tàtàtàtà. Olódùmarè ó kèfèru àkàfẹ́rù sàtì. Èlìkálì kàbàrú sàdélé kàfẹ́rù sàríà. Ó yá, ó yá, ó yá, ó yá lórúkọ Jésù. Kò wá tú mi sílẹ̀ o.
As we were praying,
Ẹ mo rí ẹ wà nùgbó.
I saw in the bush.
Ẹgbẹ́ dábẹ́ dàbí ewúrẹ́ bí àgbò kan wà.
I saw something like goat.
Mo mọ ṣàlàyé wọn.
I'm not saying this to deceive you.
It's okay. Hallelujah.
Amen.
Ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
The power of God will come over your life right now.
Ọwọ́ agbára Ọlọ́run yóò kan ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
The power of God will touch your life right now.
Ẹ orúkọ Jésù tuntun wọ̀.
Call the name of Jesus.
Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ogun ìbínibí.
Father, loose me from the battle of my childhood.
Lọ́wọ́ ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
From the battle of my childhood.
Lọ́wọ́ ogun tó dó ti ayé mi sẹ́.
From the battle that stands right with me.
Lọ́wọ́ ogun adójú ti ayé ẹni.
From the battle that wants to put me to shame.
Lọ́wọ́ ogun afá ayé ẹni sẹ́yìn.
From the power that wants to draw
Lọ́wọ́ ogun aṣọ ayé ẹni dèrò ẹ̀yìn.
Power that wants to draw back my life.
Ẹ̀mí má tú mi sílẹ̀ lónìí.
Loose me this morning.
Lọ́wọ́ ogun ìran tí ń jà mí.
From the power of my lineage that doesn't want good things to come to my life.
Èyí tí ò fẹ́ kí ohun rere rọrùn. Èyí tí ò jẹ́ kí n rí ohun rere ṣe.
That doesn't want me to do good things.
Èyí tí ò fẹ́ kí ohun rere wọlé wá.
That doesn't want good things to come into That doesn't want me to have to be successful.
Èyí tí ò fẹ́ kí n ní àṣeyọrí. Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, ṣe ìtúsílẹ̀ mi láàárọ̀ yìí.
Loose me this morning.
Èmi náà fẹ́ bọ́.
I want to be free.
Èmi náà fẹ́ bọ́.
I want to be free.
Mo fẹ́ mọ ohun tí òmìnira jẹ́.
I want the power of free.
Mo fẹ́ mọ ohun tí òmìnira jẹ́.
I want what freedom looks like.
Mo fẹ́ mọ ohun tí àṣeyọrí jẹ́.
I want what success looks like.
Olúwa, tú mi sílẹ̀ lónìí.
Loose me this morning.
Ìkàbàbọ̀ sàtò yàgàbà. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, ṣe ìtúsílẹ̀ mi. Ọlọ́run lanu kó gbàdúrà. Màá sí tètè bò. Màá tó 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 tó. Ó yá yá yá. Gbàdúrà sẹ́. Andalebo kaperu saida. Mẹ́tọ́tọ́tọ́ pẹ̀rú sọ́tọ́tọ́líà. Orúkọ Jésù. Ó dà kó tú ọ sílẹ̀. Ní orúkọ Jésù. Màá tó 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 nígẹ́bọ̀. Ní orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀. Àwọn náà sọ́dà dùà sẹ́. Olúwa, tú mi sílẹ̀. Orúkọ Jésù. Ìkàbẹ̀lẹ̀bẹ̀ kẹsẹ̀tẹ̀. Lípẹ̀rú sàtẹ̀. Lọ́wọ́ alẹ́ nìkan. Alẹ́ alẹ́ ẹni má dẹ̀yìn. Ní orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀. Tú ọmọ mi sílẹ̀. Tú ọmọ mi sílẹ̀. Tú ọmọ mi sílẹ̀. Mo ń fẹ́ ìtúsílẹ̀. Mo ń fẹ́ ìtúsílẹ̀. Mo ń fẹ́ ìtúsílẹ̀. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà. Orúkọ Jésù Kristi. Olúwa wa.
Àmín.
Ẹ pé Jésù dáadáa mi tẹ.
Call the name of Jesus very well where you are.
Olúwa, ogun tí máa ń lọ tí máa ń padà wá.
The power that goes and comes back to my life.
Nínú ayé mi, mo mọ́lẹ̀ pàpátá lónìí.
In my life, Father, chain it down today.
Má jò rí di gbà mọ́.
It must not go anywhere.
Ohun tó máa ń ṣẹlẹ̀ sí ẹni tó máa ń padà wá yẹn.
Everyone that comes and go.
Ẹlòmíì ti mọ̀ tiẹ̀ yearly yearly ni. Ẹlòmíì ti mọ̀ tiẹ̀ yearly yearly ni.
Okay, everybody, some people know their name as yearly program.
Ọdọọdún lọ ẹlòmíì ogun ọdún ẹlòmíì ọdọọdún lógún ẹlòmíì.
Some people know that it's yearly problem.
Ẹlòmíì àgbà ti dóṣù tó bá ń bọ̀ kíní yẹn ti ń bọ̀.
Some people know that at a certain month it will surely come.
Ẹ orúkọ Jésù dáadáa.
Call the name of Jesus.
Mo ń bẹ́ nìkan wí lọ́wọ́lọ́wọ́ báyẹn ni.
I'm talking to someone right now.
Ogun tí máa ń lọ tí ń padà wá.
Problem or the battle that goes and comes back.
Olúwa, mú mọ́lẹ̀ lọ́wọ́lọ́ fún mi.
Father, chain it down today.
Olúwa, mú mọ́lẹ̀ lọ́wọ́lọ́ fún mi.
Chain it down today.
Olúwa, má jò rí di gbà mọ́.
It must not be able to.
Ẹ mú mọ́lẹ̀ yín ogun ọ̀run o.
Chain it down the host The host of heaven, chain it down.
Ẹ mú mọ́lẹ̀ yín ogun ọ̀run. Ogun tó máa ń lọ tó máa ń padà wá.
Problem that goes and comes Host of heaven.
Ó yẹ ẹ̀yin ogun ọ̀run o. Ó yẹ ẹ mú mọ́lẹ̀.
Chain it down.
Ẹ má jò rí bí lọ. Ó yẹ ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Tatatata tó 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 pẹ̀rú sẹ́tẹ́kẹ́tẹ́kẹ́ lẹ́bẹ̀rú sàtẹ́kẹ́rọ́ ní tatatatatelia masutotototolia masototolia ogun náà mẹsọtotototo ribatẹtẹtẹ. Ó yá, gbàdúrà. Ó délé bọ́ kápáyà ogun every yearly yearly battle, every yearly yearly battle. Ó yá, orúkọ Jésù. Ẹ yẹ mú mọ́lẹ̀ sẹ́. Ẹ mú ogun náà mọ́lẹ̀. Ẹ mú ogun náà mọ́lẹ̀. Dúà dúà orúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó lè mú ọ bọ́.
What can make you to be free is for Jesus to free you.
Ó ní kí Jésù sọ ẹ́ dòmìnira. Ẹ orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, má jẹ́ n bá lè kú.
Father, don't let me die with this problem.
Ẹlòmíì, arábìnrin kan, wọn ní bó ṣe kú, ní arábìnrin ẹ̀dẹ̀ jìyà gbé o.
There was a woman that died, and people said he died, he suffered for free.
Ah, wọ́n ní bó ṣe jìyà tó kò bọ́nú ẹ̀.
That despite his sufferness, he never comes out of it.
Wàá jáde ń tiẹ̀.
You will come out of it in Jesus.
Mo ní wàá jáde tọmọtọ ń tiẹ̀.
You will come out of it in Jesus.
Ẹ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ má jẹ́ n bá ilé kú.
Don't let me die with this problem.
Ẹ má jẹ́ n bá ilé kú.
Don't let me die with this problem.
Ẹ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ má jẹ́ n bá ilé kú.
Don't let me die with this.
Ẹ má jẹ́ n bá ilé kú.
Don't let me die with this.
Gbogbo àìní ikú.
Every power of death, destroy it.
Olúwa parẹ́ lọ́wọ́ báyìí. Ah, mo fẹ́ kẹ́nìkan gbàdúrà.
I want someone to Father, block.
Olúwa, dí kòtò táyé gbẹ́ fún mi. Ẹ má jẹ́ n bá ilé kú.
Don't let me.
That way.
Olúwa, dí kòtò táyé gbẹ́ fún mi o. Ní orúkọ Jésù, Olúwa, dí kòtò táyé gbẹ́ fún ayé àwọn ọmọ mi.
Father, block this. Block this thing.
Fẹ́ kó lánàá kó gbàdúrà. Ẹ bá ń dí kòtò yìí.
Block.
Ó yá, pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, dí kòtò tí ayé gbẹ́ fún mi.
Block this.
Olúwa, dí.
In the name
Ó yá, ó yá, ó yá. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 91 sọ pé ó ní, "He that dwell in the secret place
91 says, ẹnikẹ́ni tó ń gbé inú Olúwa,
of the Most High God
tó ń gbé inú Olúwa,
shall abide under the shadows of the Almighty."
Ni ó wà níwájú Abẹ́ òjìji Olódùmarè.
Ní abẹ́ òjìji Olódùmarè. I will say of the Lord, "You are my refuge, my fortress, my God.
Èmi yóò sọ wípé, ìwọ Olúwa ni ààbò mi, àti asà mi, Ọlọ́run mi.
In him will I put my trust."
Nínú rẹ̀ ni èmi yóò fi.
Ah, hallelujah.
Hallelujah.
Yes. Oh, Jésù, olóore ọ̀fẹ́. Jésù, aláàánú mi. Ṣàánú mi o, aláàánú mi. Ṣàánú mi o, Olúwa mi. Olóore ọ̀fẹ́. Olóore ọ̀fẹ́ ńlá o. Aláàánú mi. Aláàánú mi. Ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore, ó yá gbàdúrà. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi. Ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́. Lẹ́yìn kàbàdísà tó yàbá. Mo ní Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́. Ó yá gbàdúrà o. Olóore ọ̀fẹ́. Jésù, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni èmi o. Ó yá yá yá, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Ẹ̀kọ́ lára hàn nínú ayé mi ò bá. Ọlá Jésù. Ọlá Jésù.
God's
Ọlá Jésù.
God's way.
Ó hàn lórí ayé rẹ o.
May it come over
Ó bàbá yàtúmọ̀ yá yàtúmọ̀ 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 yá. Bàbá yàkúlù ní Ọlọ́run ògo. Rẹpẹtẹ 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 rẹpẹtẹ. Bàbá yàkúlù ní Ọlọ́run ògo. Yàtúmọ̀ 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 yàtúmọ̀. Bàbá yàkúlù ní Ọlọ́run ògo. Rẹpẹtẹ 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 rẹpẹtẹ. Bàbá yàkúlù ní Ọlọ́run ògo. Orúkọ Jésù. Ìbùkún Ọlọ́run kó wọnú ayé rẹ wá o.
Blessing of God come over your life.
Onígbà Ọlọ́run kó gbé ọ dìde sá.
May God exalt you.
Onígbà Ọlọ́run kó gbé ayé rẹ dìde.
I say, may God exalt your life.
Níbi àdúrà kó rí ìyanu.
In this prayer, may you see the wonders of God.
Níbi àdúrà kó rí ìyanu o.
In this prayer, may you see the wonders of God.
Ó Mayékáyé bèrè pé Ọlọ́run mi dá. Olúwa, òbí bí mo ṣe ń tiraka. Olúwa, òbí bí mo ṣe ń gbàdúrà. Májẹ́káyé bèrè pé Ọlọ́run mi dá. Óyá óyá ìyá. Ẹgbẹ́ lára nínú ayé. Ọ̀rọ̀ ẹ̀ náà mi lọ́wọ́ o.
Wá ràn mí lọ́wọ́. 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 Wá ràn mí lọ́wọ́ o. Wá ràn mí lọ́wọ́ o. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Olódùmarè wá ràn mí lọ́wọ́, Ọlọ́run sá. Olódùmarè wá gbé ayé mi níjà, bàbá mi, ó yá o. Ó yá, ó yá o. Ọlọ́run. Ó yá, ṣe bí o ti ṣe Olúwa, ṣe bí o ti ṣe, ṣe bí o ti ṣe Olúwa. Mi gbọ́, ṣe bí o ti ṣe Olúwa, ṣe bí o Ọlọ́run ìyanu, ṣe bí o ti ṣe Olúwa, ṣe bí o nínú ọdún yìí, ṣe bí o ti ṣe Olúwa, ṣe. Alágbára ni ọ́, Ọlọ́run tó lè tú ìdè. Ó yá, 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 ṣe bí o ti ṣe Olúwa. Ó yá, lórúkọ Jésù. Nínú ayé àwọn èèyàn yìí. Lórí ọmọ rẹ, ìkàwá, lórí iṣẹ́ rẹ ní Olódùmarè. Àìlìkàdíà. Ó yá, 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 yá. Lórúkọ Jésù. Ṣe bí o ti ṣe Olúwa. Ọlọ́run ìmọ́lẹ̀. Alágbára gíga. Ìlí àkàbà. Olódùmarè. Bàbá mi. Ó yá, yá, ṣe bí o nínú ọdún yìí, ṣe bí o ti ṣe lórí ọmọ o. Lórí ọkọ o. Nínú ẹbí. Ó yá, yá, bàbá mi. Olódùmarè ṣe. Ó sọ pé wàá ṣe ìyanu o. Ṣe bí o. Ó yá, ṣe bí o ti ṣe. Nínú ayé àwọn èèyàn yìí. Ó yá, ṣe bí o ti ṣe Olúwa ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀. Ó yá, ó yá, kó bẹ̀rẹ̀ sí ṣe inú ayé yín lọ́wọ́ yìí. Kó bẹ̀rẹ̀ sí ṣe inú iṣẹ́ yín lọ́wọ́ yìí. Ọlọ́run Ísírẹ́lì ṣe bó tún fẹ́ ṣe o. Ó yá, ó yá, bẹ̀rẹ̀. Ó ní kàbíù ṣáìdà. Olódùmarè ṣe o. Bàbá mi ńlá. Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó yá, ṣe bí o ti ṣe. Ìlíà ṣàdíkà pẹ́.
Shame.
Ojú ò gbúdọ̀ tì mí.
I must not be put to shame.
Ẹ fi ayé mi hàn fún rere.
Showcase my life for goodness.
Ẹ fi ìpín mi hàn fún rere.
Showcase my destiny for goodness.
Ayé ò gbúdọ̀ kẹ́gàn mi sẹ́.
People must not call the name of
Àmọ́ láàánú kò gbàdúrà orúkọ Jésù.
Ní orúkọ Olúwa fi ayé mi hàn fún rere.
Lẹ́pẹ̀rúsà tatatatatalia. Mayaka perusototolia.
Olúwa fi ayé mi hàn fún rere. Olúwa fi ayé mi hàn fún rere.
Lẹ́pẹ̀rúsototolikaba. Olúwa fi mí hàn fún rere.
Jésù.
Ẹ pọ orúkọ Jésù.
Olúwa má dojú àdúrà tì mí.
Olúwa fi mí hàn fún rere.
Àdúrà tì mí.
Sọ fún Jésù sẹ́.
Ní orúkọ Jésù, fi ayé mi hàn fún rere.
Màtótótólikaba.
Fi ayé mi hàn fún rere. Má fi hàn fún rere.
Lẹ́pẹ̀rúsototolia. Likatetelikaba.
Fi iṣẹ́ mi hàn fún rere.
Lẹ́pẹ̀rúsototolikaba.
Ní orúkọ Jésù, Olúwa jẹ́wọ́ agbára.
Ẹ pọ orúkọ Jésù. Olúwa fi mí hàn fún orílẹ̀-èdè yìí fún rere.
Ju ẹnu. Jésù, Olúwa fi ayé mi hàn fún rere.
Olúwa fi mí hàn fún rere. Olúwa fi mí hàn fún rere.
Fún rere.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Jésù.
Amen.
Ẹnìkan ó lọ fún interview immigration.
There's someone you went for immigration interview.
Alákọ̀ọ́kọ́ wọn ti rí bákan.
The first one was somehow, but you are going second time.
Ṣùgbọ́n òun padà lọ báyìí. Wàhálà àánú gbà bẹ́ẹ̀.
You will receive mercy.
Ẹlẹ́ẹ̀kejì tó pa wàhálà àánú gbà.
The second time you will receive mercy and you will be surprised.
Á sì yẹ lẹ́nu. Ó dàbí pé ó ti fẹ́ lọ sọ́dà side.
It's like he's going to the other side.
Ṣùgbọ́n wàá bá aláàánú pàdé mbẹ̀.
But you will see, you will see.
Wàá kókó rí o. Fọ́ọ̀mù kan ní yọjú gbogbo rẹ̀.
And just one form will settle that.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
In the name of Jesus.
Wàá wá láàánú láì gbà, wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
And you receive that mercy.
Ẹni tó bá ti ṣe fún ẹ, má gbàgbé lẹ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
When God does that, don't forget to thank God.
Ẹ wàá rí bí ìyanu yẹn ṣe máa ṣẹlẹ̀.
You will see that wonder.
You see what they call the turnaround.
You see wàá rí ohun tó ń pè ní àyípadà.
Ó ti ń lọ sọ́dà side. Ìgbàgbé tí ń ṣẹlẹ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ọ̀run ti gbé fáìlì ẹ̀ dání lọ́wọ́lọ́wọ́ báyìí.
But the heavens have carried your fire.
Wàá rí a turnaround tó ń pè. Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ṣèyanu o.
Ní orúkọ Jésù, ní orúkọ
Ṣèyanu. Bàbá mi ṣèyanu o. Bá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá, wá fọ̀rọ̀ mi.
Mi ṣe
Bàbá ò wá fọ̀rọ̀ mi lórí ọmọ mi.
ṣe wá fọ̀rọ̀ mi ṣèyanu.
Bàbá mi ṣe wá fọ̀rọ̀ mi ṣèyanu.
Wá fọ̀rọ̀ mi ṣèyanu.
Ó Máa gbàdúrà lọ.
Before I continue,
Mi lọ́wọ́ sókè, ìgbàjà ayé lọ. Ògo ayé mi. Ẹ̀kọ́ yọ jáde. Àmì lọ́wọ́ sókè. Agbórí mi sókè. Àmì lọ́wọ́ sókè, ìgbàjà ayé lọ. Ògo ayé mi. Ẹ̀kọ́ yọ jáde. Bàbá orí mi sókè. Àmì lọ́wọ́ sókè, ìgbàjà ayé lọ. Ògo ayé mi. Ẹ̀kọ́ yọ jáde. Àmì lọ́wọ́ sókè. Bàbá ó yá o. Ẹnìkan Olúwa kó fọwọ́ kàn ọ́. Agbára Ọlọ́run kó pàdé ẹ lọ́wọ́ báyìí. Gbogbo májẹ̀mú aninilára náà ayé ẹ̀ kó ṣẹ́. Gbogbo wa aninilára kó kúrò. Gbogbo wa aninilára. Every hand of the accuser, every hand of the tormentors, in the name of Jesus, every hand of the oppressors, leave your life now, in the name of Jesus. Ó yá, mo fẹ́ kẹ́nìkan lọ gbé omi dání. Ògùn ayé mi, ẹgbẹ́ yẹn jáde, àmì lọ́wọ́ sókè, ọmọ jẹ́ kó pẹ́ ó. Gbé mi sókè, gbé mi dìde. Ìgbàjà ayé lọ, ògùn ayé mi, ẹ̀kọ́ yọ jáde. Àmì lọ́wọ́ sókè, gbé mi sókè, gbé mi dìde, àmì lọ́wọ́ sókè, ìgbàjà ayé lọ, ògùn ayé mi, ẹ̀kọ́ yọ jáde. Má jẹ́ kó bàbá gbé mi sókè, gbé mi dìde, àmì lọ́wọ́ sókè, ìgbàjà ayé lọ, ògùn ayé mi, ẹ̀kọ́ yọ jáde. Àmì lọ́wọ́ sókè,
Má jẹ́ kó pẹ́.
Ẹnìkan gbọ́, omi méjì ló ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Mo fẹ́ kó lọ gbé omi, mo fẹ́ Olúwa fẹ́ lomi ẹ fún ọ. O ò lómi tẹ̀lé, lọ mú omi dání. Wàá rí pé tó bá ti mú omi yẹn, ìyanu á ṣẹlẹ̀. Wàá rí pé nǹkan á ṣẹlẹ̀ ní àgọ́ ara ẹ. Ìyanu á ṣẹlẹ̀ ní àgọ́ ara rẹ. Olúwa dáwọ́lé omi, omi lásán ni, àbí tó bá wọnú ẹ̀ ni. If you got àbí tí Jésù bá wọnú omi yẹn, omi yẹn kó gbàgbára, omi yẹn kó mú ìwòsàn bá ọ. Lórúkọ Jésù, ogun ayé yẹn kó parẹ́ lónìí. Olúwa kó bò yín láṣìírí òní. Láti lọ gbogbo ẹ̀ tí ń bẹ́nu àdúrà yìí, ẹ bẹ̀rẹ̀ sí ṣe rere o. Ayé yín kó bẹ̀rẹ̀ sí gbáre o. Ẹ bẹ̀rẹ̀ sí lọ síwájú o. Ojú ò ní tì ọ́. Agbẹ́dá ò ní rí ọgbẹ́ dá. Abatẹjẹ́ ò ní ba tiẹ̀ jẹ́. Mo pa láṣẹ lónìí. Ó yẹ rí ìwòsàn. Ẹ gba ìtúsílẹ̀. Ìdè yín kó já. Ọwọ́ Ọlọ́run kó kàn yín. Ẹ ráàánú gbà. Ẹ ti wọnú àdúrà yìí wá. Ó yẹ rí Ọlọ́run. Ẹ ti ké pe Olúwa. Olúwa kó dá yín lóhùn. Ní orúkọ Jésù. Ayé ẹ kó kò nílẹ̀. Ní orúkọ Jésù. O ò ní jẹ́ ìnulẹ̀ mọ́. Mò ń bọ́ mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ ni o. Ayé ò ní jẹ́ ìnulẹ̀ mọ́. Wọ́n ní fi ayé rẹ nulẹ̀ mọ́. O mẹ̀kálí pauri ṣáìdà. Ìdàlíyà kàtàlíyà gàsáyà. Ṣàdọ́bẹ̀ wúṣẹ̀ tẹ́lẹ̀kàtà. Ní orúkọ Jésù. O ò ní jẹ́ ìnulẹ̀ mọ́. Látòlọ lórúkọ Jésù rí Ọlọ́run kò ṣẹlẹ̀ nú ayé yìí. Gbogbo ẹ̀ tí ń bẹ́nu àdúrà yìí. Olúwa lẹ́wọ́jú ẹ̀. Ó yẹ rí ìyanu. Ó yẹ rí ìyanu. Ó yẹ rí ìyanu. Ó yẹ rí ìyanu. Kò sáà òkè bí Anthony bí mo wà ní ṣá. I think we'll find solution to that. Mo fẹ́ kó o béèrè nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣáà nídìí, ó nídìí bí. Ó nídìí bí. Ó yá, mo fẹ́ kó o béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó o sọ fún Ọlọ́run pé, Ọlọ́run, ohun tí mò ń wá rèé. Lord, this is what I'm praying for. Olúwa, ohun tí mò ń wá rèé. This is what I'm believing you God for. Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run. Sọ fún Ọlọ́run nípa ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tell the Lord about your life. Olúwa, ṣe lè fún mi. Olúwa, ṣe fún mi bàbá. Bàbá, bá mi dá àwọn èèyàn yìí lóhùn. Answer, dá àwọn èèyàn yìí lóhùn. Ohun rere kó ṣẹlẹ̀ ní ayé yìí. Ohun ńlá, ohun ńlá kó ṣẹlẹ̀.
Orúkọ Jésù dáadáa, ó ńlá kó ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa, jẹ́ n rí ìyanu oore rẹ. Jẹ́ n rí ọlá rẹ, Jésù. Olúwa, jẹ́ kí ọlá rẹ kúnnú ayé mi. Ìwọ ọlá Jésù, ó yá, ṣàn lórí ayé mi. Ẹ ọlá Jésù, ṣàn lórí ayé mi. Kìbá kàféèrú sáńdà yàdàdé bùkútà ìlú tẹ̀kẹ̀tẹ̀. Mo gbàdúrà fún gbogbo ẹni tí ń bẹnu àdúrà yìí. Ohun tẹ́ bá wọnú àdúrà, what everything that follow you kò gbúdọ̀ bọ́ jáde. Fáráò bá àwọn ọmọ Ísírẹ́lì wọnú òkun pupa, kò jáde ńbẹ̀ o. Ogun tó wọnú àdúrà yìí pẹ̀lú ẹ. Lórúkọ Jésù, let that battle be over. Ní orúkọ Jésù, Olúwa ó ṣèlérí kan. Ó ní, "Ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́ ìta dẹ̀rù lórí." Ó ní àjàgà tiẹ̀ rọrùn, ẹrù rẹ̀ fúyẹ́. Ó ní wàá fi ìsinmi fún ọkàn àwọn eléyìí. Olúwa, jẹ́ ká ayé lè mọ̀. Màsáìdà, jẹ́ káyé lè mọ̀ o bàbá. Káyé kó mọ̀ pé ìwọ.